Fẹ́ dènìyàn ńlá, Ọlọ́run ló làgbéga. Ìjọ Ọlọ́run, má sọ àwọn tó wà lábẹ́ ẹ̀ di ẹrú ẹ̀. Jẹ́ kí wọ́n mọ Ọlọ́run tó fẹ́ kán wá mọ̀. Jẹ́ kán ní freedom, kó o má bàa máa di oore ẹ̀ lọ́wọ́. Orílẹ̀-èdè bàbá wa Tinubu, Ọlọ́run á lọ́rẹ̀ ẹ̀mí yín. Ẹ túbọ̀ bá wa ṣe dáadáa, torí kò síjọba náà, àtọwọ́ Ọlọ́run ló ti wá. Ìbá àdá, ìbá àmàdá, tá la wá láti sọ pé ìjọba kan ò dáa. Àdúrà ni ká máa fi ràn lọ. Ó ní ẹ máa fi àdúrà ran ara yín lọ́wọ́, ẹ máa gbàdúrà fún ara yín. Owutu FM náà, Ọlọ́run á bá a ní kó lọ síwájú.
Àmín.
Gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ wa náà, ẹ ṣe jẹ́jẹ́.